Ẹni bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Allahumma.
Allahumma.
Ẹ wọ́n kan ó sì dákẹ́. A ní Allahumma, ó sì gbé fóònù sétí. Ṣé fóònù ní Allahumma?
Ìbò yẹ kó ọmọ wí tẹ̀lé wa ni.
Ó ní Allahumma.
Allahumma.
Inni as'aluka.
Inni as'aluka.
Fawati alkhairi.
Fawatiha alkhairi.
Wa khawatimahu.
Wa khawatimahu.
Wa awwalahu.
Wa awwalahu.
Wa akhirahu.
Wa akhirahu.
Wa dha'irahu.
Wa dha'irahu.
Wa batinahu.
Wa batinahu.
Wa as'aluka.
Wa as'aluka.
Ad-darajati al-ula.
Ad-darajati al-ula.
Min al-janna.
Min al-janna.
Ya rabbal alamin.
Ya rabbal alamin.
Ọlọ́run wọlé aládàdúrà tí a ń ṣe yìí.
Olúwa wọlé aládàdúrà tá à ń ṣe yìí.
Àwọn ẹni àkọ́kọ́ tá a ṣàdúrà fún.
Ẹni àkọ́kọ́ tá a ṣàdúrà fún.
Ẹrú Ọlọ́run kan.
Ẹrú Ọlọ́run kan.
Ajiya Amida.
Alájà wa Hamida.
A máa ṣiṣẹ́ ní Access Bank.
A máa ṣiṣẹ́ ní Access Bank.
Ọwọ́ àjọmọ̀ mi.
Owó àjọ máa táyé ṣe.
Ọwọ́ àjọmọ̀ dáadáa, eléyìí ọmọ ni.
Owó àjọ máa dáadáa, eléríire ọmọ ni.
Ó ṣe nǹkan dáadáa má lè gbàgbé fún mi lánàá.
Ó ṣe nǹkan dáadáa má lè gbàgbé fún atáyé ṣe lánàá.
Ní dákọ̀ọ̀kan.
Àtáyé ṣe onídàgbọ̀n kan náà.
Àmọ́ nǹkan dáadáa má lè gbàgbé.
Àmọ́ nǹkan dáadáa má lè gbàgbé ni.
Gbogbo bí ọba wà báyìí.
Gbogbo ibi tó bá wà báyìí.
Ìyọ́nú Ọlọ́run tó ju ìbínú gbogbo ẹ̀dá ayé lọ, Ọlọ́run kó ránṣẹ́ sí i.
Ìyọ́nú Ọlọ́run tó ju ìbínú gbogbo ẹ̀dá ayé lọ, Ọlọ́run kó ránṣẹ́ sí i.
Àbò Ọlọ́run tó ju kẹ́dọ̀ ọláwà là ń bẹ lẹ́yìn ẹ̀ lọ, Ọlọ́run ránṣẹ́ sí i.
Àbò Ọlọ́run tó ju kẹ́dọ̀ láwà là ń bẹ lẹ́yìn ẹ̀ lọ, Ọlọ́run ránṣẹ́ sí i.
Gbogbo tí àmì dáná bá ń wà báyìí, Ọlọ́run jẹ́ àánú ọmọ bá a.
Gbogbo ibi tí àmì dáná bá wà, Ọlọ́run ránṣẹ́ àánú Ọlọ́run sí Gbogbo tí bá ń fẹ́, Ọlọ́run máa fi lé lọ́wọ́.
Gbogbo tí bá sì ń fẹ́, Ọlọ́run kò fi lé lọ́wọ́. Àtọwọn àtẹbí rẹ̀ àtàwọn tó bí.
Àtọwọn àtẹbí rẹ̀ àtàwọn tó bí.
Àtọmọ tó bí.
Àtọmọ tó bí.
Ẹ bá ń ṣe àmì mẹ́ta fún un.
Amina, amina, amina ya Allah.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹni ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ ṣàdúrà fún.
Ẹni wa, olólùfẹ́ wa, ọmọ ya wa, ẹni jama yìí.
Ẹni wa, ọmọ ya wa, Ẹni jama yìí.
Alhaji wa Mikail Ọlárẹ̀wájú.
Alhaji wa Mikail Ọlárẹ̀wájú.
Asalam Petrol Oil and Gas.
Asalam. Petrol Oil and Gas.
Ọlọ́mọkọlẹ̀ jẹ́.
Olúwa má bọ́lẹ̀ jẹ́.
Ìyá tó bí Haji Mikail.
Ìyá tó bí Haji wa Mikail.
Ìyá náà kú.
Ìyá náà kú.
Ó di ọdún kan ní ọjọ́ tòní.
Ó di ọdún kan ní ọjọ́ tòní.
Tí gbogbo jama ta lọ sí àbòtó.
Tí gbogbo jama ta lọ sákòtó.
Ó di ọdún kan lọ́jọ́ tòní.
Ó dọdún kan lọ́jọ́ tòní.
Haji wa Mikail.
Alhaji wa Mikail.
Ó wá ní aṣàdúà fún ìyá náà.
Wọ́n ní ká ṣàdúrà fún màmá wa.
Yóò ní àṣẹ àṣẹ.
Bí wọn ò ní àṣẹ àṣẹ.
Wọ́n tó wá sẹ́ndì owó àdúà fún jama.
Wọ́n tó wá sẹ́ndì owó àdúrà fún jama.
Sí jama yìí.
Sí jama yìí.
Kọ́lọ̀ ńkọ́ wọlé anabi Muhammad.
Olúwa wọlé anabi Muhammad.
Haji Mikail náà, ọlọ́mọ bọ́lẹ̀ jẹ́.
Haji Mikail náà ọlọ́mọ bọ́lẹ̀ jẹ́.
Ọlọ́mọ sábà wa mójútó jù báyìí lọ.
Ọlọ́mọ mójútó jù báyìí lọ.
Ìyá wa Hajara.
Ìyá wa Hajara.
Tí ìyá náà kú.
Tí ìyá náà kú.
Àti bàbá tó yọ jẹ́ ọkọ ìyá náà.
Àti bàbá tó jẹ́ ọkọ ìyá náà.
Tó bí Alhaji wa Mikail.
Tó bí Alhaji wa Mikail.
Bàbá wa Salahuddin.
Bàbá wa Salahuddin.
Bàbá náà ti kú.
Bàbá náà ti kú.
Oho.
Oho.
Kí ìyàwó tó lọ lè tẹ̀lé wọn.
Kí ìyàwó tó lè bá wọn.
Kí ìyàwó tó lọ lè bá wọn.
Kí ìyàwó tó lè bá wọn.
Àwọn méjèèjì ti wá pàdé ara wọn lọ́hùn.
Àwọn méjì ra Ọlọ́run báyìí.
Wọ́n wá dẹni ìkẹ́, wọ́n dẹni ìgẹ̀.
Wọ́n dẹni ìkẹ́, wọ́n dẹni ìgẹ̀.
Ọlọ́run tó máa ṣe ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ wọn.
Olúwa máa sọ fún kí ọ̀tún gẹ̀ wọn.
Ọlá Muhammad Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Àti sàdúà rẹ̀ ní jẹ̀mọ́.
Àti sàdúà rẹ̀ jẹ̀mọ́.
Ká tún wá ṣe tẹ́lẹ́nu báyìí.
Ká tún wá ṣe lẹ́lẹ́nu báyìí.
Ọlọ́run masàjẹ́ ládàá gbogbo ń tá a ṣe lónìí yìí ọba wọn.
Ládàá gbogbo ń tá a ṣe lónìí, Ọlọ́run bá wa mú bá wọn.
Ọlọ́run àmú báyìí àti bàbá náà.
Mú bá ìyá àti bàbá náà.
Qul huwa Allahu méje.
Qul huwa Allahu wa méje sí.
Iná láṣẹ.
Òun láṣẹ sí.
Àwa ṣe iná àti iná ká fún Hájì Mikail, Ọlọ́run yóò lo ẹ̀mí gígùn láyé.
Ọlọ́run yóò lẹ̀mí gígùn láyé.
Yóò lo àlàáfíà láyé.
Yóò lo àlàáfíà láyé.
Yóò lo ọlá rẹ̀ dálẹ́.
Yóò lo ọlá rẹ̀ dálẹ́.
Má di ọ̀nà ma.
Má di ọ̀nà ma.
Ọlọ́run jọlá rẹ̀ ọmọ gbòòrò sí.
Ọlọ́run jọlá rẹ̀ ó máa gbòòrò sí.
Má wàá jó òun náà orí bànújẹ́ lára ọmọ.
Má jó òun náà orí bànújẹ́ lára ọmọ.
Àti gbogbo dúkìá.
Àti gbogbo dúkìá rẹ̀.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Jáwọn ọmọ rẹ̀ orí bí wọ́n ti fẹ́.
Jáwọn ọmọ rẹ̀ orí bí wọ́n ti fẹ́.
Ẹ dákun, ẹ jẹ́ àfarabalẹ̀ sí Qul huwa Allahu méje náà.
Qul huwa Allahu méje ká ṣe Iná àti iná kan fájì Mikail.
Ká ṣe iná àti iná kan fájì Mikail. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Méje.
Qul huwa Allahu ahad.
Allahu samad. Lam yalid wa lam yulad.
Wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم.
أحد.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك A ti ṣàdúrà fún ìyá wa Hajara.
هو الأبتر.
Ìyá wa Hajara.
Àti bàbá wa Salahuddin.
Bàbá Salahuddin.
Abọ́lá gbogbo jama yìí bẹ Ọlọ́run fún wa.
Abọ́lá jama bẹ Ọlọ́run fún wa.
Ọlọ́run kó sọ̀tún kẹ́ wọn.
Ọlọ́run sọ̀tún kẹ́ wọn.
Kó sọ̀tún kẹ́ wọn.
Sọ̀tún kẹ́ wọn.
Gbogbo òkú mùsùlùmí.
Gbogbo òkú mùsùlùmí.
Ọlọ́mọsàbá wa kẹ́ gbogbo wọn.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Gbogbo ẹni tóun náà ń wò wá.
Ẹni tóun náà ń wò wá.
Tóun náà láwọn òkú lọ́run.
Tóun náà láwọn òkú lọ́run.
Ọlọ́run kẹ́ àwọn òkú rẹ̀.
Ọlọ́run kẹ́ àwọn òkú rẹ̀.
Kó foríjì wọn.
Foríjì wọn.
Kó yááfì wọn.
Yááfì wọn.
Kó tẹ́ wọn sí afẹ́fẹ́ dáadáa.
Tẹ́ wọn sáfẹ́fẹ́ rí.
Gbogbo wọn náà tó ń bẹ láyé.
Ìwọ náà tó ń bẹ láyé.
Ọlọ́run jọ láyé rọrùn.
Ọlọ́run jọ láyé rọrùn.
Ọlá Muhammad Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Lábẹ́.
La ilaha illa hu.
Allahu.
Allahu.
La ilaha illa hu.
La ilaha illa hu.
Allahu.
Allahu.
La ilaha illa hu.
La ilaha illa hu.
Allahu akbar. Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Ẹ tún wí bẹ́ẹ̀ pé Allahu akbar.
Allahu akbar.
Ẹ tún ní Allahu akbar.
Allahu akbar.
Ẹ tún ní Allahu akbar.
Allahu akbar.
Ẹ tún ní Allahu akbar.
Allahu akbar.
Ọlọ́run wọlé ayé Allahu akbar tá a ṣe.
Olúwa wọlé ayé Allahu akbar tá a ṣe.
Ọlọ́run jẹ́ oṣù oríire tẹ́lẹ̀ ikú òní gbẹ̀yìn rẹ̀.
Ọlọ́run jẹ́ oṣù oríire tẹ́lẹ̀ ikú òní gbẹ̀yìn rẹ̀.
Ọlọ́run wọlé ayé Allahu akbar tá a ṣe.
Wọlé ayé Allahu akbar tá a ṣe.
Ọlọ́run jẹ́ oṣù oríire tẹ́lẹ̀ ikú òní gbẹ̀yìn rẹ̀.
Ọlọ́run jẹ́ oṣù oríire gidi tẹ́lẹ̀ ikú òní gbẹ̀yìn rẹ̀.
Ọlọ́run wọlé ayé Allahu akbar tá a ṣe.
Ọlọ́run wọlé ayé ọkọ̀ Ọlọ́run tá a dá.
Ọlọ́run jẹ́ oṣù oríire tẹ́lẹ̀ ikú òní gbẹ̀yìn rẹ̀.
Ọlọ́run jẹ́ oṣù oríire tẹ́lẹ̀ ikú òní gbẹ̀yìn rẹ̀.
Naam, lábẹ́ yìí tá a ṣe yìí.
Lábẹ́ eléyìí tá a ṣe yìí.
Abẹ́ ṣe àdúà.
Àfẹ́sàdúà.
Fún bàbá wa ìmáàmù àgbà lọ́fà.
Fún bàbá wa ìmáàmù àgbà lọ́fà.
Ẹ ṣe ṣe wulẹ̀ kan náà.
Ṣéwù.
Ẹ ṣe ṣe wulẹ̀ kan sí i.
Ṣéwù.
Ẹ tún ṣe ṣe wulẹ̀ kan sí i.
Ṣéwù.
Ẹni wallahu ya'simuka minan nas.
Wallahu ya'simuka minan nas.
La takhafu darakan wala takhsha.
La takhafu darakan wala takhsha.
Wala hawla wala quwwata illa billah.
Wala hawla wala quwwata illa billah.
Ẹ̀yin ọmọ ẹ tọ́jú bàndírì kalẹ̀ fún mi.
Bàndírì yẹn gẹ́tì ẹ̀rẹ́ mi kalẹ̀.
Bàbá wa al-Imam Muhyiddin.
Bàbá wa al-Imam Muhyiddin Salman.
As-Salman. Al-Imam al-Akbar limadinati Ọ̀fà.
Fún gbogbo tí ń jẹ́ ìlú Ọ̀fà àti kàràkàrẹ́.
Wa ma jawaraha.
Àti gbogbo tí máa ń bẹ lábẹ́ Ọ̀fà pátá.
Bí a bá ń dákọ̀ Khulafa Rashidina mẹ́rin.
Hayakumullah.
Nílọrin yà yìí. Bàbá wa ìmáàmù àgbà.
Adamallahu hayatahu.
Nílọrin bàbá wa Imam Muhammadu Bashir.
Adamallahu
Alfa Alfa onídà.
Hafidhahullah.
Afa wa àgbà. Bàbá wa ìmáàmù Male al-Imam Malawi.
Hayatahu.
Alfa wa àgbà.
Hafidhahullah.
Àwọn ni Umar Abubakiri bàbá ìmáàmù àgbà.
Masha Allah.
Bàbá ìmáàmù Male ni Umar. Bàbá ìmáàmù Gambari ni Usman.
Hayakumullah.
Bàbá wa Janasi ni Sayyidina Ali.
Karamallahu wajhahu.
Mẹ́rin òun náà ni.
Hayakumullah.
Àmọ́ ń gbà tó yí alápadà rí al-Khalifatul Khamis.
Khamisul Ulafa Irashidi, èyí tá ń pè ní Umaru buna Abdulaziz, tí ó fi pé márùn, èyí tí èyí pé márùn ọ̀hún ni bàbá Ìmáàmù Ọ̀fà yìí.
Adamallahu hayatahu.
Torí Ìmáàmù Ọ̀fà, tẹ́ ẹ bá wo structure Ìmáàmù Ọ̀fà ní bàbá Ìmáàmù Ọ̀fà yìí, ẹ rò pé bàbá wa Ìmáàmù àgbà yìí ló bí wọn kalẹ̀ ni.
Masha Allah.
Wọ́n jọ bàbá wa Ìmáàmù àgbà ńlọrin wajhan, oyè fi èsì nǹkan ni.
Akramakumullah, musa kíyèsí ẹ̀ bó ti rí nù.
Wọ́n bá jókòó ti bàbá wa Ìmáàmù àgbà, èèyàn wá rò pé bàbá Ìmáàmù àgbà ńlọrin ló bí bàbá wa Ìmáàmù Ọ̀fà. Ajásí wípé ọmọ tí bàbá wa Ìmáàmù àgbà ńlọrin bí ní Ọ̀fà ń bẹ̀ ni tẹ̀ táwọn lọ́rẹ̀ ń bẹ̀, òun ni bàbá wa Ìmáàmù Ọ̀fà tó dé yìí.
Adamallahu dawlatahuma.
Bàbá tí wàá ka àwọn mẹ́rẹ̀ẹ̀rin o ní Kwara yìí, kò sí ní tó kù táàmù. Wọ́n dàbí yẹn sùn lójú oorun bí wọ́n jí pẹ́. Ọmọdé bá ti ka bàbá Ìmáàmù àgbà ńlọrin, Ìmáàmù Mali, Ìmáàmù Gàmbàrí, Ajanasi, tẹ́yẹ bá ka àwọn kí ni ń bo ní nǹkan tó kù sí, bàbá Ìmáàmù Ọ̀fà lẹ́wà ká.
Wọ́n wá gbà lọ́fà ló kàn lẹ́yìn àwọn tá a kà á.
Òun ní fi ń pé márùn.
Àwọn ní fi ń pé márùn-ún.
Ọgbọ́ ní Kwara yìí tí wọ́n jẹ́ al-Khulafa ar-Rashidun.
Rọ́ṣídù.
Al-a'immatul barara.
Àwọn ìmáàmù àlùbáríkà, ìmáàmù rẹ̀.
A'immatan yad'una ila al-khayr.
Àwọn aṣáájú tí wọ́n ń pèpè lọ síbi oore.
Wọ́n wá sọ́nbì kan, mo ní bàbá Ìmáàmù Ọ̀fà yìí, mo ní zirrul mutaqaddimin iná ni.
Àṣírí àwọn
àṣírí àwọn ẹni ìṣáájú. Ẹni bá lóun ọmọ àwọn àfáà tí wọ́n ti lọ ní gbogbo ayé káwọn tó dé, àṣepamọ́ àwọn aṣáájú àti báwọn aṣáájú ti lò àná tó fi sẹ́kù di àwa tòní. Bẹ́ẹ̀ yẹn bá lóun ọmọ, kó wo structure rẹ̀ lára Ìmáàmù Ọ̀fà.
Adamallahu hayatahu.
Ẹ bà bẹ́ẹ̀, èwo ló jí ó rí bẹ́ẹ̀? Òun ni wípé bàbá Ìmáàmù Ọ̀fà yìí ọjọ́ àfa àwọn àfa tòní, wọ́n ọjọ́ àfa sàmánì tòní, súra àwọn àfa mutaqaddimin nínú àwọn sálàf ní ń bẹ lára Ìmáàmù Ọ̀fà. Irú ẹ̀ lèyí tó wá ṣẹlẹ̀ yìí, kìjikìji ọ̀rọ̀ ń lọ lẹ́nu ojú òní táwa ń wo pé káì, Ọlọ́run kọ́ mọ́ ṣàánú wa.
Àmín.
Dọ́jà tó fẹ́ lágbára tí àwọn ọ̀tá sì fẹ́ buná sí, ìyẹ̀wò buná tó fara pamọ́ sábẹ́ irú, àwọn kan sì fẹ́ wọ́n fẹ́ bu epo sí kó lè jò láwọn ọ̀tá àwọn àfa.
Masha Allah.
Òun lọ̀rọ̀ tó rọra lọ wẹ́rẹ́ lẹ́nu ojú òní. Ọ̀rọ̀ ni wọ́n ń pè ní misunderstanding.
Àìgbọ́ra ẹni yé.
Misunderstanding òun ló di misunderstanding.
Ok, misunderstanding.
Òun ni ó di misunderstanding.
Tabarọ̀ kábàrẹ̀.
Àwọn kan ti wá lè lúgọdẹ àárín náà wípé àárín yìí làwọn ó ti bu epo sí tí wàhálà mi ó tún bẹ́lẹ̀ láàrin àwọn àfa àwọn àgbà.
Wọ́n tún máa wá náà.
A tún máa wá náà, àwọn ọmọlẹ́yìn ọmọ wa náà, ọmọlẹ́yìn ọmọ náà yíyà yìí, ọmọlẹ́yìn ọmọ náà lóhùn. Bàbá àwọn apá wọn ò ní rí pa. Bàbá Ìmáàmù Ọ̀fà wa ní àá, peacemaker ni mí.
Muslihul umma.
Muslihul umma, ẹni tí pẹ̀tù sí aáwọ̀ nígbà táwọn àfa ọba gbọ́ra wọn yé. Èmi wà nípò ìmáàmù tí màá sọ fún wọn wípé ẹ gbọ́ra yé, ẹ má jà, ẹ ṣe báyìí, ẹ jẹ́ àsùn kan, ẹ jẹ́ àrí báyìí. Àá bí nǹkan kan bá wá dé, àfi kí n wá ṣe bí yìí ti ń ṣe fáwọn èèyàn, kí n ṣe fúnra mi náà.
Hayyakumullah.
Òun náà ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́ni. Ọmọ value àga ni wọ́n, mọ value mímbàrí ni wọ́n sì mọ value tí àwọn ẹni Ọlọ́run gbélé wọn lọ́wọ́.
Akramakumul karim.
Ìwọ náà máa rí kí Ìmáàmù Ọ̀fà yàtọ̀ fáwọn àfa àti ńlò ní lọ́wọ́ ni.
Wallahi alazim.
Àná ni Ìmáàmù Ọ̀fà ń lò, kò kẹ́sọ̀ níta ń lò yìí.
Hayyakumullah.
Àwọn àná tí àwọn tọ̀hún lò tọ́sẹ́kù ni Ìmáàmù Ọ̀fà ń lò lọ́wọ́.
Adamallahu dawlatahu.
Ìmáàmù Ọ̀fà ò ní pátì níbi pé ibi kan mo fi sí gbogbo àfa. Bí bàbá wa Ìmáàmù àgbà ń lọ ni ò ti ní pátì, ní bàbá Ìmáàmù Ọ̀fà ò ní pátì.
Masha Allah.
Bàbá Ìmáàmù àgbà ò ní pátì. Gbogbo ntí ń jẹ́ àfa pátá, ọba àjẹ́ àdàbíyà, ọjẹ́ màrìkàsí, ọjẹ́ sùmùrà, ọjẹ́ kàdìríyà, ọjẹ́ tìjàníyà, ọba àtúnjẹ́ alùsùnà, ọjẹ́ sáláfí, bàbá Ìmáàmù àgbà ní ìmáàmù kó wa.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ wá ní bàbá Ìmáàmù Ọ̀fà náà, gbogbo ntọ́ bá wù ú lè jẹ́ pátì, àdàbíyà ni ọ́ ni, màrìkàsí ni ọ́ ni, sùmùrà ni ọ́ ni, kéwù àkúnlẹ̀ kélokénú lé ni, kàdìríyà ni, tìjàní, nàkìsàbándì, ìkìláàsì àti sàlàfíà, gbogbo ntọ́ bá wù ọ́ jẹ́, ṣé ojú ọ̀nà ìsìlámù yìí lọ wà? Ìmáàmù àgbà lọ́fà, òun ni ìmáàmù rẹ tó kírun lẹ́yìn. Kódà bí masalasi mi ń bẹ lọ́fà tí wọ́n ń kí jimá ń bẹ, ẹ lè tó lóòótọ́ kí ìmáàmù ó ṣáwájú bẹ lóòótọ́. Ìmáàmù tó ṣáwájú ni ẹ̀yin màmú mi tẹ̀lé, òun wá tẹ̀lé ìmáàmù Ọ̀fà.
Masha Allah.
Bí tí rí ní gbogbo àyè lónìí.
Akramakumul karim.
Nígbà wá rí bẹ́ẹ̀ tá a wá rí bẹ́ẹ̀ wípé bí bàbá wa Alájí àgbà ti ṣe nu.
Rahimahullah.
Níjọ́ tí àwọn èèyàn bá gbé ọ̀rọ̀ bàbá wa Sheikh Ádámà lè bá wọn ńgbà tí wọ́n ń bẹ láyé, gbogbo orú èyí ṣẹlẹ̀ ńgbà náà.
Lọ́pọ̀lọpọ̀.
Wọ́n wá gbé ọ̀rọ̀ sí Adama lè bá wọn ní ajé Adama ṣe wá sí kẹ̀yìn ní bá wí. Ọ sọ̀rọ̀ kẹ̀yìn ní bá wí bàbá alájẹ́ ẹgbàá ní káyì. Ajé Adama ò ní bá mi wí, àbúrò mi ni. Òní sọ̀rọ̀ kọ́ bá mi wí. Èmi kọ́ ẹ̀yin lẹ́sìn gbọ́. Èmi kọ́ ní bá wí.
Òun jíṣẹ́.
Tọrọ ọmọ ìyá mi, àbúrò mi ni, ń jíṣẹ́ rẹ lọ ni.
Masha
Wọ́n bá lè gbé ti bàbá alájẹ́ àgbà bá ṣe ká Adama ṣe Adama ní kí àbọ̀dá mi ni èmi kọ́. Tọ́ra àwọn kan serú nǹkan báwọn náà tí wọ́n jí àwọn mùnàbìkì, àwọn màṣá ẹnbìnàmí lásìkò náà táwọn náà ń dàrí àwọn àfáàrú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọ̀ wa àwa tá a wá bá a ti wá rí láti rí mi yìí àti wọ́ tó ń wò mí tá lọ́jọ́ ìmáàmù Ọ̀fà nù wa.
Tọ́.
Ọ̀gbọ́.
Hayakumullah.
Bó jẹ́ mi ní nísìnyí. Ah, èyí ti tì í dànù.
Má lẹ̀ mí lóko, òun lẹ̀ wọ́n lógún ló.
Ọ̀gbọ́, èyí ti ṣe kíni? Èyí ti tì í dànù. Àmọ́ bàbá àmọ́ Ọ̀fà rí wípé eléyìí ọ̀rọ̀ tó tẹlẹ̀ tó jáde yìí kò rí bẹ́ẹ̀.
Hayakumullah.
Ayé ni wọ́n tu tí wọ́n fẹ́ dà á síbi tí ó yẹ kí wọ́n dà sí.
Masha Allah.
Àti bàbá wa àgbà Sheikh Adamu Yahya.
Adamallahu hayatahu.
Àti bàbá wa àgbà Ìmáàmù Ọ̀fà.
Allahu hayatahu.
Ẹ máa ṣeun dáadáa púpọ̀. Ẹ kú wájú, ẹ kú ìṣewájú dáadáa fáwọn tí ń bọ̀ lẹ́yìn.
Masha Allah.
Ẹ kú good idea àti good example.
Hayakumullah.
Àti good leader.
Tẹ̀ jẹ́.
Tẹ̀ jẹ́.
Karamakumullah.
Àti good mentor. Tẹ̀ jẹ́, tẹ́ ẹ fi hàn àwọn tí ń bọ̀ lẹ́yìn pé bá a ti ṣe rí. Tó bá wá rí bẹ́ẹ̀, èyí tí mo wá fẹ́ wí ni pé bàbá wa ìmáàmù Ọ̀fà o, Ọlọ́run jẹ́ mi yín ogun.
Àmín.
Ọ̀dà kírú ẹ̀mí àwọn báwọn ogun.
Ó dá kiri ẹ̀mí àwọn bá ní ó kù.
Irú àwọn àfáà tí wọ́n lè máa pẹ̀tù sí ní tó bá fẹ́ bàjẹ́, táwọn dúró wípé a fẹ́ máa tún gbogbo tó fẹ́ bàjẹ́ nínú Ìsìlámù sí.
Ó dá kiri ẹ̀mí àwọn bá ní tó bá tó bá wọn máa tó tó kù díẹ̀ ká tó
Ọlọ́run má jẹ́ màmú Ọ̀fà ó kú níṣẹ́ Ọlọ́run.
Àmín.
Díẹ̀ mi wọn ó gùn kó ju tàlájì àgbà lọ.
Àmín ya Allah.
Jẹ́mi ìmáàmù Ọ̀fà ó gùn kó ju ti sí Ádámà lọ.
Àmín.
Jẹ́mi ìmáàmù Ọ̀fà ó gùn kó ju tàgbárí gìdómà lọ.
Àmín ya
Jẹ́mi ìmáàmù Ọ̀fà ó gùn kó ju ti àfa àgbà lágbàjì lọ.
Àmín ya
Jẹ́mi ìmáàmù Ọ̀fà ó gùn kó ju ti Ṣéwù Bílálà lọ́fà lọ. Àti gbogbo àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ ìmáàmù Ọ̀fà ó gùn.
Àmín.
Ọlọ́run jẹ́ ìmáàmù Ọ̀fà ó gùn.
Àmín.
Báńpẹ́ bàbá wa ìmáàmù Ọ̀fà ó.
Àmín.
Ọlọ́run jẹ́ mi ogun. Bàbá wa ìmáàmù Ọ̀fà ó. Ọlọ́run jẹ́ mi ogun.
Àmín.
Pẹ̀lú àlàáfíà àtàtìbọ̀tán rere.
Allah subhanahu
Lọ́lá Muhammadu, lọ́lá Ṣéhù Tìjàní.
Bàbá Ọ̀fà o, Ọlọ́run jẹ́ mi.
Ẹ bá wí bẹ́ẹ̀. Rárá.
Ogun.
Kì í ṣe bàbá wa ìmáàmù Ọ̀fà ó báwọn kọ́.
Òkè.
Bàbá wa ìmáàmù Ọ̀fà ó.
Ọlọ́run jẹ́ mi ogun.
Bàbá wa ìmáàmù Ọ̀fà ó.
Ọlọ́run jẹ́ mi ogun.
Ẹ bá wí bẹ́ẹ̀. Pẹ̀lú wàhálà ẹ̀tẹ́wọ́ ni, àtẹ́wọ́ ni, àtẹ́wọ́ àdúrà àwọn ẹni Ọlọ́run ni, má gbọ́wọ́ kalẹ̀. Àní àtẹ́wọ́ rẹ.
Ọ̀là Kùránì ọ̀rọ̀ Olúwa.
Kọ́sìm àní ẹ máa lè máa wákà dá, à ń sọ fún wọn bẹ́ẹ̀.
Àti kọ́ díẹ̀ díẹ̀.
Ẹ máa bí wọ́n ti dá wákà.
Àti kọ́ díẹ̀
Ṣé Kùránì ọ̀rọ̀ Olúwa mo pè fún ọ?
Akramakumullah.
Ẹ bàbá wa ìmáàmù Ọ̀fà o, Ọlọ́run jẹ́ mi ogun.
Masha Allah.
Bàbá wa ìmáàmù Ọ̀fà o, Ọlọ́run jẹ́ mi ogun. Pẹ̀lú àlàáfíà àtàtìbọ̀tán rere. Lọ́lá Muhammadu, lọ́lá Ṣéhù Tìjàní.
Bàbá wa ìmáàmù.
Bọ́ ọ̀nà tí Tìjàní ni.
Ọlọ́run jẹ́ mi ogun.
Ee bàbá wa ìmáàmù Ọ̀fà o.
Ọlọ́run jẹ́ mi ogun.
Ee pẹ̀lú àlàáfíà.
Àtàtìbọ̀tán rere.
Yọ̀dà fún ọ.
Lọ́lá Muhammadu, lọ́lá Ṣéhù Tìjàní.
Ìrìyàmù ìmáàmù Ọ̀fà o, ya Rabbana àbàdá. Unsuri ìmáàmù Ọ̀fà o, ya Rabbana àbàdá. Bijahi Sheikhina Ahmada Tijani.
Bàbá wa ìmáàmù Ọ̀fà o.
Ọlọ́run jẹ́ mi ee.
Bàbá wa ìmáàmù Ọ̀fà o.
Ọlọ́run jẹ́ mi ee pẹ̀lú àlàáfíà àtàtìbọ̀tán rere.
Lọ́lá Muhammadu, lọ́lá Ṣéhù Tìjàní.
Sẹ́líhù mílíkì sílá wàlímúlíkàtì wà mí. Sẹ́límù mílíkì sílá wàlímúlíkàtì wà mí. Kùlílì máa sọ ibi rọ̀bì ibi Tìjàní.
Bàbá wa ìmáàmù Ọ̀fà o.
Ọlọ́run jẹ́ mi
Bàbá wa ìmáàmù ọba o.
Ọlọ́run jẹ́ mi pẹ̀lú àlàáfíà àtàtìbọ̀tán rere.
Lọ́lá Muhammadu lọ́lá Ṣéhù Tìjàní.
Wànájì àbàdà min sharri kulli ìdá. Wànájì àbàdà min sharri kulli ìdá. Wànájì àbàdà min sharri kulli ìdá. Bíjà shaykhina Ahmada Tijani.
Bàbá wa ìmáàmù ọba o.
Ọlọ́run jẹ́ mi yọ̀ǹda fún ọkọ sí.
Bàbá wa ìmáàmù ọba o.
Ọlọ́run jẹ́ mi pẹ̀lú àlàáfíà.
Tàbí bọ̀dá rere. Lọ́lá Muhammadu lọ́lá Ṣéhù Tìjàní.
Bàbá wa ìmáàmù ọba o, Ọlọ́run jẹ́ mi ẹ̀yìn ogun. Bàbá wa ìmáàmù ọba o, Ọlọ́run jẹ́ mi ẹ̀yìn ogun. Pẹ̀lú àlàáfíà àtàtìbọ̀tán rere. Lọ́lá Muhammadu lọ́lá Ṣéhù Tìjàní.
Bàbá wa ìmáàmù ọba o.
Ọlọ́run jẹ́ mi àmín.
Bàbá wa ìmáàmù ọba o.
Lọ́dà mọ́.
Ọlọ́run jẹ́ mi yóò
Pẹ̀lú àlàáfíà àtàtìbọ̀tán rere. Lọ́lá Muhammadu lọ́lá Ṣéhù Tìjàní. Ọlọ́run wọlá Nabi Muhammad.
Olúwa wọlé ní Muhammad.
Àwọn Ọ̀fà ti jáde sí yàyí.
Àwọn Ọ̀fà àwọn ti bóde síbí wọ́n ti kó mọ́mọ́.
Àwọn ọmọ Ọ̀fà tí wọ́n ń jẹ́ ará Ìlọrin.
Àwọn ọmọ Ọ̀fà tààràtà tí wọ́n jẹ́ ará Ìlọrin.
Àwọn ọmọ Ọ̀fà tí jẹ́ ará Ìlọrin.
Àwọn ọmọ Ọ̀fà tí ń jẹ́ ará Ìlọrin.
Wọ́n ti mú wáyà yìí.
Wọ́n ti mú wá bí.
Nígbà tá ń kí bàbá ìmáàmù Ọ̀fà.
Bàbá ìjàmbá àwọn ọmọ Ọ̀fà.
Ẹ̀yin ọmọ Ọ̀fà.
Ẹ̀yin ọmọ Ọ̀fà.
Tẹ́ ń jẹ́ ará Ìlọrin.
Tẹ́ ń jẹ́ ará Ìlọrin.
Ọlọ́run ò ní jẹ́ parẹ́.
Ọlọ́run má jẹ́ parẹ́ o.
Ọlọ́run ò ní pa Ọ̀fà rẹ́.
Ọlọ́run má pa Ọ̀fà rẹ́.
Kò ní dojú Ọ̀fà rú.
Kò ní dojú Ọ̀fà rú.
Bàbá ìmáàmù Ọ̀fà náà, àwọn Ọ̀fà náà nù. Bàbá ìmáàmù Ọ̀fà náà.
Bàbá ọmọ Ọ̀fà náà.
Ọlọ́run jẹ́ ó máa bẹ pẹ̀lú àlàáfíà.
Ọlọ́run jẹ́ máa bẹ pẹ̀lú àlàáfíà.
Jẹ́ ó máa bẹ pẹ̀lú ìkẹ́.
Jẹ́ máa bẹ pẹ̀lú ìkẹ́.
Jẹ́ ó máa bẹ pẹ̀lú àánú.
Jẹ́ máa bẹ pẹ̀lú àánú.
Kọ́ wá sọ ìmáàmù Ọ̀fà lọ́wọ́ mọ̀nàfìkì.
Wá sọ ìmáàmù Ọ̀fà lọ́wọ́ mùnáfíkì.
Irú eléyìí tó ṣẹlẹ̀ yìí, àwọn kan ti ganu kalẹ̀ pé ẹ̀hẹ́ wàá lọ wàá bẹ́lẹ̀.
Àwọn kan ti fẹ́ ganu sí láì pé wàá lò wá bẹ́lẹ̀.
Àwọn Ọ̀fà náà nù, ìmáàmù Ọ̀fà wá dójú tì wọ́n.
Ìmáàmù Ọ̀fà wá yẹ̀yẹ́ wọn.
Àwọn ọmọ Ọ̀fà sọ wípé ẹ má sọ pé ará Ìlọrin mọ́, àwọn ti dọmọ Ìlọrin.
Kí ló pé àwọn ọmọ Ọ̀fà?
Wọ́n ní
Wọ́n ní àwọn tó parọ́ ará Ìlọrin mọ́. Àwọn ti dọ̀wọ́ ẹ, àwọn náà lọ́mọ Ìlọrin, àwọn náà lọ́mọ Ọ̀fà. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Àmín bàbá.
Bàbá ìmáàmù Ọ̀fà làkọ́díjà kún àti ìlàbí kan fún bàbá ìmáàmù Ọ̀fà. Ọlọ́run jẹ́ wọn máa bẹ pẹ̀lú àlàáfíà ní gbogbo wa. Ṣé Ọ̀fà ni wọ́n ní? Haúsá.
Àbí arọ́fà.
Ṣé ọmọ Ọ̀fà náà bá Ọ̀fà?
Àbọ̀ gbọ́fà.
Ọmọ Ọ̀fà ni wọ́n.
Ọmọ Ọ̀fà gẹ́gẹ́.
Láàyìlá. Àwọn eléyìí ti gbà lọ́dún máa lọ́wọ́.
Ọ̀la.
Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim li ilafi Quraysh.
إيلافهم رحلة الشتاء والصيف
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم
من جوع وآمنهم من خوف.
Bàbá mudirul markaz.
Bàbá Lágége, bàbá Àlùbáríkà.
Sheikh Adama tòní.
Ẹ ṣe ṣéwù dáadáa jẹ́mọ́ ẹ rí.
Ẹ bá ń ṣe séwù. Ẹ bá ń ṣe séwù fún bàbá Lágége. Ẹ bá ń ṣe séwù bàbá Lágége.
Ṣéwù wallahu yasimuka minan nas.
Bàbá mudiru.
Bàbá Lágége tòní.
Maulana Asheikh Muhammadun Habibullah.
Àfa tiwa, àfa gbogbo ayé.
Adam Abdullah bun Habibillah.
Ọmọ bàbá Lágége tàná.
Aa bàbá Sheikh Adama tiwa lónìí.
Ṣé Ádámà tiwa lónìí?
Ẹni bá lóun ọba ṣe Adama láyé, ọtí bá mudiru ọlọ́ọ̀bá ṣe Adama láyé ọ̀gbọ́n nù.
Ọtí bá ṣe Ádámà náà nù.
Bàbá mudiru náà wá dúró gẹ́gẹ́ bí àwọn tó bí wọn ti dúró.
Wọ́n dó bá àwọn ẹni tó bí wọn ti dúró.
Wọ́n lo ipò bàbá tó bí wọn.
Wọ́n lo ipò bàbá tó bí wọn.
Bàbá mọ́mọ́ fọwọ́ ní bàbá mudiru ti pè mí.
Bàbá Mùdírù èèyàn ni wọ́n ti bá mi sọ̀rọ̀.
Wọ́n ti bá mi sọ̀rọ̀.
Wọ́n ti bá mi sọ̀rọ̀.
Iṣẹ́ tèmi náà sì ṣe náà ní ká pẹ̀tù sí nǹkan.
Ìyẹn tẹ́mi náà ń ṣe ní ká pẹ̀tù sí nǹkan.
Torí bẹ́ẹ̀ mo pẹ̀tù sí gbogbo ẹni tí ó pé òun sásá bẹ́ẹ̀ nǹkan kan. Mo pẹ̀tù sí gbogbo ẹ̀.
Mo pẹ̀tù sí gbogbo ẹ̀.
Nǹkan kan náà ní gbogbo wa.
Nǹkan kan náà ní gbogbo wa.
Bàbá mudiru náà.
Bàbá Mùdírù náà.
Bí lídà ti ṣe nù.
Bí aṣáájú ti ṣe nu.
Bí aṣáájú ti ṣe nù.
Báfà rẹ ti ṣe nu.
Ẹ wo nǹkan. Wọ́n sì rí i pé gbòǹgbò méjì.
Gbòǹgbò méjì.
Àwọn ọ̀tá fẹ́ gbé wọn kọlura wọn.
Àwọn ọ̀tá fẹ́ gbé wọn kọlura Wọ́n fẹ́ rú gbòǹgbò náà.
Wọ́n fẹ́ hú gbòǹgbò náà. Bàbá mudiru wa dìde pé ẹ ní wú.
Bàbá Lágége lẹ̀ ní gbòǹgbò náà.
Ẹ ní gbòǹgbò tàná wú ẹ ní tòní náà.
Gbòǹgbò tàná ẹ̀ rí wú ẹ̀ ní tòní náà wú.
Bàbá mudiru ọlọmọsá jẹ́ mi wọ́n gùn.
Ọlọ́jẹ́ mi Bàbá Lágége.
Kọ́ bá wa sàlékún àlàáfíà wọn.
Sàlékún àlàáfíà fún bàbá.
Ọlọ́run bá wa sàlékún ẹ̀mí gígùn wọn.
Sàlékún ẹ̀mí gígùn Sàlékún jẹjọ tá lórí Ọlá Muhammadu Rasulullah.
Kọ́ sàlékún ìjẹjà lórí ọ̀tá. Ọlá Muhammadu Rasulullah. Ọlá sallallahu alayhi wa sallam. Bàbá Lágége Ọlọ́run jẹ́ mi wọ́n gùn.
Àmín.
Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Má fi nǹkan kan ṣe bàbá.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Àmín.
Ìmáa wí pé ẹ̀mí gígùn fún bàbá.
Fún bàbá.
Bàbá Lágége, àlàáfíà fún bàbá.
Fún bàbá.
Ẹ̀mí gígùn fún bàbá o, àlàáfíà fún bàbá, àrísìkí lọ́pọ̀lọpọ̀, gbogbo ìgbà kára dẹ́ bàbá gbẹdẹmukẹ́. Ẹ̀mí gígùn fún Àlàáfíà fún bàbá, àrísìkí lọ́pọ̀lọpọ̀, gbogbo ìgbà
bàbá. kára dẹ́ bàbá gbẹdẹmukẹ́.
Ẹ̀mí gígùn fún bàbá o, bàbá Lágége, àlàáfíà fún bàbá. Ẹ̀mí gígùn fún bàbá o, àlàáfíà fún bàbá, àrísìkí lọ́pọ̀lọpọ̀, gbogbo ìgbà kára dé bàbá gbẹdẹmukẹ́.
Ẹ̀mí gígùn fún bàbá.
Bàbá Lágége.
Àlàáfíà fún bàbá. Àrísìkí lọ́pọ̀lọpọ̀, gbogbo ìgbà kára dẹ́ bàbá gbẹdẹmukẹ́.
Kára dé bàbá gbẹdẹmukẹ́.
Kára dẹ́ bàbá gbẹdẹmukẹ́.
Kára dé bàbá gbẹdẹmukẹ́ o.
Kára dẹ́ bàbá gbẹdẹmukẹ́.
Kára dé bàbá gbẹdẹmukẹ́ o.
Ìgbà kára dẹ́ bàbá gbẹdẹmukẹ́.
Kára dé bàbá gbẹdẹmukẹ́.
Ìgbà kára dẹ́ bàbá gbẹdẹmukẹ́.
Tí bàbá Lágége lónìí.
Adamallahu hayatahu.
Ah ah.
Adamallahu hayatahu.
Allahu akbar.
Hayakumullah.
Allahu akbar.
Kabira.
Asheikhu Adamu Yahya.
Alifulani.
Asheikhu Adamu Yahya.
Aliwaziru.
Wasiru kulli limarakis. Asheikhu Adamu Yahya.
Asheikhu
Adamu Yahya. Asheikhu Adamu Yahya. Wasiru kulli limarakis. Asheikhu
Adamu Yahya.
Asheikhu Adamu Yahya. Asheikhu Adamu Yahya. Wasiru kulli limarakis. Asheikhu Adamu Yahya.
Asheikhu Adamu Yahya. Asheikhu Adamu Yahya. Waziru kulli marakis. Asheikhu Adamu Yahya.
Ayaka Allahu ta'ala.
Àmín.
Abukaka Allahu ta'ala. Ayaka Allahu ta'ala. Abukaka Allahu ta'ala. Wasiru kulli limarakis. Asheikhu Adamu Yahya.
Asheikhu Adamu Yahya.
Asheikhu Adamu Yahya. Wasiru kulli limarakis.
Asheikhu Adamu Yahya.
Mu'alliful kutubi kullan.
Hayakumullah.
Mu'alliful kutubi kullan.
Masha Allah.
Mu'alliful kutubi kullan. Kò sí ní tó kù tí ọkọ̀ bọ̀ pé ń jámá bọ̀ pé ní kullan. Gbogbo mu'allifu kullal kutub.
Hayakumullah.
Gbogbo tíra pátá ni Sheikh Adamu Yahya ti kọ.
Hayakumullah.
Kò sí ní tó kù nínú tíra tó sápamọ́ síbi kan tí Sheikh Adamu Yahya àhátọ̀ rẹ̀.
Adamallahu dawlatahu.
Tí ọ̀tọ́wọ́ bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan kó sì mú nǹkan jáde ńbẹ̀.
Masha Allah.
Mu'alliful kutubi kullan.
Kullan.
Mu'alliful kutubi jamman. Mu'alliful kutubi jamu'an. Mu'alliful kutubi kullan. Najulili lo Adamu Yahya.
Masha Allah.
Najiluli lórí Adamu Yahya. Najiluli lórí Adamu Yahya. Ayyaka Allahu ta'ala. Asheikhu Adamu Yahya.
Asheikhu
Adamu Yahya. Asheikhu
Adamu Yahya. Wasiru kulli marakis. Asheikhu Adamu Yahya.
La takhafu kulla adi.
Adi.
La takhafu kulla.
عاد لا تخاف كل عاد لا تخاف كل عاد وأنت من اسمة الله وأنت من اسمة الله وأنت في رعاية الله وأنت في حماية الله. الشيخ آدم يحيى وسير كل المراكب. الشيخ آدم يحيى.
الشيخ آدم يحيى. الشيخ آدم يحيى.
وسير كل المراكب. الشيخ
آدم يحيى.
Bá a ti wí o, ọwọ́nú lé báàrù kọ̀wọ́ báàrù agbéwọ́ báàrù wákà.
Eléyìí wọ́n bá rí.
Ọwọ́ ọ̀tún ọwọ́ ọkọ̀wọ́ agbéwọ́ báàrù wákà.
Owó bá rí wákà.
Ọlọ́mọsá wọlá ní Muhammad.
Olúwa wọlá Nábì Muhammad.
Wọ́n bá fi bá Sheikh Adamu Yahya lò.
Fi bá Sheikh Adamu Yahya lò.
Gbogbo àwọn àlùfáà wa Ọlọ́run jí ó dáa fún wa.
Gbogbo àwọn àfáà Ọlọ́run jẹ́ máa dáa fún wọn.
Yá máa rí wọn pẹ̀lú dáadáa.
Yá máa rí wọn pẹ̀lú dáadáa.
Ẹ ṣe àmín mẹ́ta fún wọn.
Amina. Amina. Amina.
Gbogbo ẹ̀yin olólùfẹ́.
Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ fẹ́ wa.
Nínú yẹn dùn pé kí àwọn àfa ọmọ sọ̀tá.
Tí ni yóò dùn pé káwọn àfọ ọmọ sọ̀tá.
Ọlọ́run ó jẹ́ máa ṣe rire.
Ọlọ́run ó jẹ́ máa ṣe ríire sí i.
Gbogbo ẹ̀yin masha in hamadi masa ibn nami.
Gbogbo ẹ̀yin tẹ́ lé gbé gàngán mú tẹ́ lé Ẹ̀yin gbé kéyìí de.
Ẹ̀yin gbẹ́kẹ̀ ẹ̀yin gbẹ́kẹ̀ yìí de. Ẹ̀yin Sọlọ Mákindé.
Ẹ̀yin Sọlọ Mákindé.
Ọ̀gbọ́.
Hayakumullah.
Ẹ̀yin kí ni mo pè é?
Sọlọ Mákindé.
Ẹ̀yin Sọlọ Mákindé.
Ẹ̀yin tẹ́ fẹ́ ganu sábẹ́ ọ̀rọ̀ yìí.
Tí wọ́n fẹ́ ganu sábẹ́ ọ̀rọ̀ yìí.
Tẹ́ fẹ́ ganu sábẹ́ ọ̀rọ̀ yìí.
Ojú tì í.
Yẹ̀yẹ́ yín.
Ojú tì í.
Sí ọ yín.
Yegede.
Sí ọ yín.
Ojú tì í.
Yẹ̀yẹ́ yín.
Ẹlòmíín fẹ́ rìfẹ́ǹtì ẹnìkan lára àfa Ádámù Yahya, ọwọ́ alọ́lẹ̀ ọfẹ́ wọ́ sábẹ́ kínní láti wọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run sì wọ́ padà.
Ọlọ́run sì wọ́ padà torí kóun fẹ́ rìvẹ́ǹjì ẹnìkan lára Sheikh Ádámù Yahya.
Ògbó yẹn ojú tì.
Ojú tì í. Yẹ̀yẹ́ Sí ọ yín.
Ojú tì í. Ojú tì í. Ọlọ́run ò ní dàní àwọn àfa wa.
Ọlọ́run má dàní àwọn àfáwà rú.
Alibarikola Muhammad Rasulullah.
Alibarikola Muhammad Rasulullah.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ò ní dàlú ìrú.
Ọlọ́run má dàlú ìrú.
Ò ní dàlú kó wá.
Má bàlú yìí jẹ́.
Ẹ̀yin kan tó wá ń bẹ tá a bá ń sọ̀rọ̀, ẹ máa bá wa wọ́ ọ̀rọ̀ lọ bí tá a sọ lọ.
Ẹ̀yin kan bẹ tá a bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ níbi tá a ń sọ̀rọ̀ lọ, ẹ máa wá wọ́ lọ bí tá a sọ lọ.
Ẹ ń lágbájá ní bá wí.
Ẹ ní lágbájá ní báwí.
Ẹ bẹ̀rù Ọlọ́run tí ọ̀fẹ́ dá ni.
Bẹ̀rù Ọlọ́run tí ọmọ rẹ̀ ò fẹ́ dé yẹn nù o.
Ọmọ rẹ̀ ọ̀fẹ́ jíyàn ni. Ẹni tá a bá ti dákọ̀, má dákọ̀ ẹ̀ sí wa lẹ́nu.
Ẹni tá a bá ti dákọ, má dákọ ẹ̀ sí wa lẹ́nu.
Má sì gbé fọ́tò rẹ̀ sí.
Má gbé fọ́tò rẹ̀ sí.
Ẹni tá a dákọ̀ yẹn, má gbé fọ́tò rẹ̀ sí.
Àdákọ yẹn. Má gbé fọ́tò rẹ̀ sí.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Kọ́ ọ má bàa sí number 1 nù eléyìí ibú.
Kọ́ ọmọ bá tẹ́lẹ̀ nù náà o.
Kọ́ ọmọ rẹ̀ ọmọ wa jẹ́ number 2.
Kọ́ ọmọ wa jẹ́ ibú nu lẹ́yìn.
Kọ́ ọmọ rẹ̀ ọmọ jẹ́ number 3.
Ọmọ ọmọ rẹ̀ kọ́ mọ́jà lífẹ̀ẹ́ rí ibú nu lẹ́yìn.
Ẹ dákun torí Ọlọ́run.
Dákun torí Ọlọ́run.
Ọlọ́run ó gbàdúrà gbogbo wa.
Ọlọ́run gbàdúrà gbogbo wa.
Àmín rẹ̀ mẹ́ta, àmín.
Àmín. Àmín. Àmín.